Ní orúkọ ti Jésù Kristi ni mo kí gbogbo àwọn ọmọ Ọlọ́run káàbọ̀ sínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún tòní. Ìtàn nípa ìgbé ayé àwọn àpòstélì Jésù Kristi ó ní à ń bá bọ̀. Nínú rẹ̀ náà ni a tún ti tẹ̀síwájú lónìí. A ti kọ́ nípa ìtàn ìgbé ayé Matthew, Apostle Matthew, Apostle Philip àti Apostle Peter. Matthew, Philippi àti Pétérù. Lónìí, àpòstélì tí a tún wo ìtàn ìgbé ayé rẹ̀, òun náà ni Apostle John, Apostle John, ìyẹn àpòstélì Jòhánù. A wo ìtàn ìgbé ayé rẹ̀ kó tó bá Kristi pàdé, lẹ́yìn ìgbà tí ó bá Kristi pàdé, àwọn iṣẹ́ tí ó ṣe àti ohun tí ìgbé ayé rẹ̀ tó kọ́ wa, ohun tí ìgbé ayé rẹ̀ kọ́ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti ọ̀nà tí ó gbà kú. Ìyẹn ni a gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ kí Rábì olùkọ́ni àgbà Jésù olùkọ́ni fúnra rẹ̀ kí ó sọ̀kalẹ̀ wá, kí ó sì kọ́ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù. Ìtàn nípa ìgbé ayé àpọ́stélì Jòhánù. Àpọ́stélì Jòhánù jẹ́ ọ̀kan nínú àwọn àpọ́stélì 12 tí Jésù Kristi tó yàn, tí ó sì jẹ́ ọ̀kan nínú àwọn tí ó súnmọ́ Jésù jùlọ. Ìtàn ìgbésí ayé rẹ̀ ó kún fún àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì tí ó fi hàn bí Ọlọ́run ṣe lo àpòstélì yìí. Nínú ìtàn àpòstélì yìí, òun sì ni ìyànnàná àti ìdánilẹ́kọ̀ọ́ yìí yóò dojúkọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ wo ìtumọ̀ orúkọ rẹ̀. Ìtumọ̀ orúkọ rẹ̀. A fẹ́ lọ wo ìtumọ̀ orúkọ Jòhánù. Gbogbo àwa tí a jẹ́ John, ẹ ké hallelujah. Kí ni ìtumọ̀ orúkọ Jòhánù gan? Orúkọ náà Jòhánù, tí a tún mọ̀ sí John ní èdè Gẹ̀ẹ́sì, ó ní ìtumọ̀ tí ó jinlẹ̀ tí ó wá látinú èdè Hébérù. Ìtumọ̀ orúkọ Jòhánù ni Olúwa ṣe oore ọ̀fẹ́ tàbí Olúwa ṣàánú. Gbogbo àwa tí à ń jẹ́ Jòhánù, ìtumọ̀ orúkọ wa ó ní Olúwa ṣe oore ọ̀fẹ́ tàbí Olúwa ṣàánú. Torí náà, bá a bá rí ẹ̀yin tẹ́ jẹ́ Jòhánù, tá a bá fẹ́ pè ní èdè abínibí ti Yorùbá, a lè pè ní Olúwa ṣàánú, Olúwa ṣàánú. Torí náà, bá a bá pè ní Olúwa ṣàánú, ohun tó túmọ̀ sí náà ni Jòhánù. Orúkọ yìí wá láti inú orúkọ Hébérù tí wọ́n máa ń pè ní èdè Hébérù ní Yochana. Yochana. Sẹ́ni báwa ṣe ń pe Jòhánù ní Yorùbá ní Jòhánù, Jòhánù, tí àwọn Gẹ̀ẹ́sì ń pè ní John, ní Hebrew bí àwọn ṣe ń pè ní Yochana, èyí tí ó jẹ́ àpapọ̀ ọ̀rọ̀ méjì, èyí tí ó jẹ́ àpapọ̀ ọ̀rọ̀ méjì nínú gbólóhùn bí àwọn Hébérù bí wọ́n ṣe máa ń pè é. Àkọ́kọ́, Yéò, Yéò, ìyẹn Yahweh, èyí tí ó dúró fún orúkọ Ọlọ́run. Chana, èyí tí ó túmọ̀ sí láti ṣàánú tàbí láti ṣe oore ọ̀fẹ́. Bákan náà, orúkọ Jòhánù yìí gbajúmọ̀ káàkiri àgbáyé nítorí àwọn ènìyàn pàtàkì inú Bíbélì ó ní wọ́n ń jẹ́ orúkọ náà, pàápàá jùlọ Jòhánù onítẹ̀bọmi, ìyẹn Jòhánù oníbabtisí, Jòhánù oníbamtísí, ẹni tí ó kéde ìbí Jésù Kristi, àti Jòhánù àpòstélì tí a fẹ́ mẹ́nuba ìtàn ìgbé ayé rẹ̀ nínú ẹ̀kọ́ yìí, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi. Ní kúkúrú, ẹnikẹ́ni tí ó bá ń jẹ́ John, jẹ́ Jòhánù, ó ń jẹ́rìí sí pé Ọlọ́run jẹ́ olùṣoore ọ̀fẹ́. Ẹ̀kẹ́ hallelujah. Ní báyìí, ẹ jẹ́ á lọ wò ó ṣáájú kí Jòhánù ò tó bá Jésù pàdé, irú èèyàn wo gan-an ni?
Ṣáájú kó tó di pé ó bá Jésù pàdé. Irú èèyàn wo ni Jòhánù jẹ́? Àkọ́kọ́, Jòhánù jẹ́ ọmọ Sébédè àti Sàlómẹ̀. Orúkọ bàbá rẹ̀ ní ń jẹ́ Sébédè, nígbà tí orúkọ ìyá rẹ̀ ń jẹ́ Sàlómẹ̀. Ìkejì, Jòhánù jẹ́ àbúrò Jákọ́bù. Àwọn méjèèjì náà ni Jésù pè ní ọjọ́ kan náà. Ìgbà tí mo wá ń ṣe àgbéyẹ̀wò ìgbé ayé àwọn àpòstù yìí, àpòstù John àti ẹ̀gbọ́n rẹ̀ Jákọ́bù, mo rí wípé bàbá wọn tí orúkọ rẹ̀ jẹ́ Sébédè ó yẹ lẹ́ni tí àkí táàyè tá à ń gbé oríyìn fún. Àwọn ọmọ rẹ̀ méjèèjì, John àti Jákọ́bù, ó ní Jésù pè ní ọjọ́ kan ṣoṣo. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé bàbá wọn ò sì dí wọn lọ́wọ́ láti tẹ̀lé Kristi? Bákan náà, Jòhánù jẹ́ ará Bethsaida ní ìlú Gálílì. Ìkẹrin, ó jẹ́ apẹja. Ó jẹ́ apẹja, iṣẹ́ ẹja pípa ńlọ́yàn láàyò tó sì mọ̀. Ìkarùn-ún, ìdílé ibi tí Jòhánù ti wá, wọn èé ṣe tálíkà o, wọ́n rí jájẹ nídìí iṣẹ́ tí wọ́n yàn láàyò yìí, nítorí pé bàbá tó bí wọn, wọ́n ní àwọn alágbàṣe tó ràn wọ́n lọ́wọ́ nínú iṣẹ́ ẹja pípa. Hallelujah. Tí wọ́n bá sọ pé tẹ́ ẹ bá sì dé ibi iṣẹ́ lágbájá, ó sì gba ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ síbi iṣẹ́ rẹ̀, ẹ rí i pé irú onítọ̀hún ó kúrò ní àlàtàràgbó ènìyàn. So bí ayé bàbá tó bí wọn, bàbá tó bí Jákọ́bù àti Jòhánù, báyìí bàbá wọn sì rí nù, wọ́n ṣe tálíkà, torí pé bàbá wọn náà gba àwọn òṣìṣẹ́ tí wọ́n bá bàbá wọn ṣe iṣẹ́ apẹja. A rí yẹ nínú ìwé Máàkù orí 1 ẹsẹ̀ 20, Mark 1:20. Èyí fi hàn pé wọ́n wà ní ipò tó dára ní àwùjọ. Wọ́n wà ní ipò tó dára láwùjọ. So a tó lè sọ báyìí wípé nínú ọ̀rọ̀ Jésù ti pè wọ́n. Bí ìgbàgbọ́ àwọn kan lónìí tí wọ́n bá sọ wípé Ọlọ́run mọ̀ pé ẹnìkan sí iṣẹ́ rẹ̀, bóyá láti jẹ́ àpòsù, wòlíì, pásítọ̀, ajíhìnrere tàbí olùkọ́ni. Ohun tí àwọn ẹni tí òye tẹ̀mí òye tí wọ́n sọ náà ni wípé aláìní kan ṣe ni, èèyàn yẹpẹrẹ ni. So lójú ọ̀pọ̀ àwọn ẹni tí nǹkan ẹ̀mí òye ẹ tẹ́ bá ríran sí Ọlọ́run, wọ́n máa ń fojú ẹni tí ò níṣẹ́ tàbí tí ò ní láárí wò wọ́n. Ẹ rí i pé Jòhánù ní ìsìngbà tí Ọlọ́run pè é, Ọlọ́run pè é láti ìdílé tó ti rí jájẹ, èèyàn tó rí jájẹ ni, èèyàn tó rí jájẹ ni. So a sì dúpẹ́ lọ́wọ́ arákùnrin Jòhánù yìí àti Jákọ́bù. Ìtàn ìgbé ayé Jákọ́bù lágbèyẹ̀wò níjọ́ 8 ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n kò sí bá a ṣe sọ ọ̀rọ̀ ẹnìkan táàtò nífẹ̀ẹ́ wọ inú ọ̀rọ̀ ẹnìkejì, torí pé ọmọ bàbá ọmọ ìyájọ́ ni wọ́n. Ọjọ́ kan sì ni Jésù Kristi lọ́jọ́ pé wọ́n. Ẹlẹ́ẹ̀kẹfà, ó ṣeé ṣe, ó ṣeé ṣe kí Jòhánù ti jẹ́ ọmọ ẹ̀yìn Jákọ́bù onítẹ̀bọmi ṣáájú kí ó tó bá Jésù pàdé. Ìṣeéṣe wà kó jẹ́ pé Jòhánù yìí jẹ́ ọ̀kan lára ọmọ ẹ̀yìn Jòhánù onítẹ̀bọmi. Ẹ jẹ́ á ka ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 35. Ní báyìí, ẹ wá jẹ́ á wo lẹ́yìn tí Jòhánù tó bá Jésù pàdé, kí ni ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí Jòhánù tó bá Jésù pàdé. Àkọ́kọ́, Jòhánù àti Jákọ́bù ẹ̀gbọ́n rẹ̀, wọ́n wà lára àwọn ọmọ ẹ̀yìn àkọ́kọ́ tí Jésù pè láti fi iṣẹ́ apẹja sílẹ̀ kí wọ́n sì tẹ̀lé. Matthew 4:21 and 22, Mark 1:19 to 20. Jésù pè wọ́n, ìyẹn ìkejì, nígbà tí wọ́n ń tún àwọn wọn ṣe lẹ́bàá òkun Gálílì. Matthew 4:21 to 22, Mark 1:19 to 20. Ẹlẹ́ẹ̀kẹta, Jòhánù jẹ́ ọ̀kan nínú àwọn àpòstélì mẹ́ta Tí ó súnmọ́ Jésù jùlọ pẹ̀lú Pétérù àti Jákọ́bù. Hallelujah. Tí a bá sọ̀rọ̀ nípa àwọn àpòstélì mẹ́ta tí wọ́n bá Jésù wọlé wọ̀de, tí ẹ mọ tinú tẹ̀dọ̀ iṣẹ́ ìrànṣẹ́ Jésù, a lè yọwọ́ Jòhánù sẹ́yìn. Àwọn mẹ́ta kan wà nínú àwọn àpòstélì tó jẹ́ wípé Jésù fi ara rò wọ́n púpọ̀. Àwọn náà ni Jòhánù tá à ń kẹ́kọ̀ọ́ rẹ̀ lónìí, Jákọ́bù ẹ̀gbọ́n rẹ̀ tá a kẹ́kọ̀ọ́ rẹ̀ ní ọjọ́ 8, àti Pétérù tá a ti kẹ́kọ̀ọ́ tiẹ̀ ní ìjẹjọ́. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n wà pẹ̀lú Jésù ní àwọn ìṣẹ̀lẹ̀ pàtàkì bíi àkọ́kọ́, ìyípadà Jésù lórí òkè ní àkókò ìpaláradà Jésù. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wà ńbẹ̀. Jòhánù yìí tá à ń kẹ́kọ̀ọ́ ẹ̀ lónìí, ó wà ńbẹ̀. A ó rí ẹnu ìwé Matthew orí 17, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 8. Ní àkókò tí Jésù Kristi tó jí ọmọbìnrin Járù dìde, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n wà ńbẹ̀. Jòhánù tá à mẹ́nu báyìí wà lára àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Mark 5:37 to 43. Àti ní ìgbà tí Jésù lọ sí Gẹ́stímánì, ní ọgbà Gẹ́stímánì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà wà ńbẹ̀ nínú ẹni tí Jòhánù tí à ń gbé ìta ayé rẹ̀ yẹ̀wò lónìí tóun náà wà ńbẹ̀. Matthew 26:36 to 46. Ẹ̀já lọ nínú kókó ẹlẹ́ẹ̀kẹrin, ìyẹn ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí Jòhánù tó bá Jésù Kristi pàdé. Jòhánù ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn, gẹ́gẹ́ bí ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ olùkọ́ni ní ẹ̀kọ́ Bíbélì tí wọ́n fara mọ́ pé ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn, tí Jésù fẹ́ràn tí wọ́n ń dárúkọ pé Jòhánù ni. Jòhánù ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. John 13:23, John 19:26, John 22, John 21:7, John 21:20. A ó rí níbẹ̀. Ó wà ní ẹ̀gbẹ́ Jésù. Jòhánù wà ní ẹ̀gbẹ́ Jésù nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébù. Jésù fi ìyá rẹ̀, ó fi lé Jòhánù lọ́wọ́ láti tọ́jú. John 19:26 to 27. Jésù wípé, "Ọmọ, wo ìyá rẹ, ìyá, wo ọmọ rẹ." Àwọn olùkọ́ni ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run sọ pé Jòhánù ò ní Jésù ń bá wí. Karùn-ún, Jésù fún Jòhánù àti arákùnrin rẹ̀ Jákọ́bù ní orúkọ mìíràn. Gbogbo àwọn ọmọ Ọlọ́run, ẹ̀já súnmọ́ bí o. Ṣé ẹ mọ̀ wípé nígbà tí akẹ́kọ̀ọ́ Pétérù, a rí níbẹ̀ pé Kristi fún Pétérù ní orúkọ àpáta, Kelva, praise the Lord. Ó fún ní Pétérù. Ìgbà tí ẹ wá dé inú ìtẹ̀gbé ayé Jòhánù tá à ń mẹ́nu bà lónìí àti arákùnrin rẹ̀ Jákọ́bù tá à mẹ́nu bà ńjọ́ 8, a rí wípé Jésù fún àwọn méjèèjì ní orúkọ kan tó kó wọn pọ̀, orúkọ kan tó kó wọn pọ̀. Kọ̀sọ̀kọ̀ọ̀kan wọn lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n orúkọ kan tó kó wọn pọ̀. Kí ló dé tí Jésù fi fún wọn ní orúkọ kan tó kó wọn pọ̀? Jésù fún wọn ní orúkọ kan tó kó wọn pọ̀ torí wípé wọn ò yàtọ̀ síra wọn nú wà. Ìwà tí Jésù rí nú ayé wọn náà ló fi fún wọn lórúkọ. Orúkọ wo ni? Orúkọ náà ni a pè ní Boanerges. Àwọn kan pè ní Bọ́néjì, tí ó túmọ̀ sí àwọn ọmọ àrá, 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 àwọn ọmọ àrá, thunder, sons of thunder. Ṣé gbogbo àwọn tí wọ́n ń pè ní àrá? Àwọn ọmọ àrá, sons of thunder. Jésù sọ fún Jòhánù, ó sọ fún ẹ̀gbọ́n rẹ̀ Jákọ́bù, ẹ̀yin méjèèjì, ayé yín ò yàtọ̀ sí àrá, ọmọ àrá ni yín. Kí ló dé tí èyí fi ṣẹlẹ̀, tí orúkọ yìí fi farahàn nínú ayé wọn. Ẹ lọ ka ìwé Máàkù orí 3 ẹsẹ̀ 17. Ẹ jẹ́ wá wo ìdí tí Jésù fi fún wọn ní orúkọ Bóánéjì yìí, àwọn ọmọ àrá. Ìdí tí Jésù fi fún wọn ní orúkọ yìí. Àkọ́kọ́, ìwà gbígbóná àti ìtara wọn, ìgbónára. Ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀ pé ìwà ìgbónára àwọn méjèèjì àti ìtara wọn. Jòhánù àti Jákọ́bù ní ìtara tí ó lágbára fún iṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nígbà mìíràn ìtara yìí máa ń yí padà sí ìwà gbígbóná tàbí ìkanra. Àpẹẹrẹ kan wà nínú ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 51 sí ẹsẹ̀ 56 tí òye orúkọ yìí tí ó fi yé wa. Kí wọ́n ní Jésù rí tó wá fi pè wọ́n ní àwọn ọmọ àrá? Tí a bá wo Luke 9:51 to 56, àárí ń bẹ. Ẹ wá máa gbọ́, ṣùgbọ́n ẹ jẹ́ kí n sáré sọ lérèfé. Nígbà tí àwọn ará Samaria tí wọ́n kọ̀ láti gba Jésù ní ìlú wọn, Jòhánù àti Jákọ́bù béèrè lọ́wọ́ Jésù pé, "Olúwa, ìwọ fẹ́ kí á pàṣẹ, ẹ máa gbọ́ o, kí iná sọ̀kalẹ̀ láti ọ̀run wá kí ó sì jó wọn run?" Hallelujah! Àwọn ará Samaria, Jésù fẹ́ wọ̀lú wọn. Ó yẹ kí wọ́n gba Jésù lálejò, kò sì gba Jésù lálejò. Ìgbọ́n wọn fẹ́ máa lọ, Jòhánù àti Jákọ́bù wá mú àbá wá, inú bí wọn. Ṣé ẹ ti ríbi tí orúkọ wọn ti jáde o? Ìwà wọn ni, ìwà wọn ni. Inú mọ́ wọ́n tètè máa ń ní ìgbónára sí ohun tó yẹ kí wọ́n ṣe sùúrù lé lórí ni Jésù rí. Àwọn tó ń farahàn nù wá wọn ni Jésù rí pé, "Ah, ọmọ àrá ni yín, ẹ ìfarabalẹ̀, ẹ ní sùúrù." Ẹ wá gbọ́ o, Jésù bá wọn wí fún irú èrò bẹ́ẹ̀. Nítorí èyí, ó fi hàn pé wọ́n ní ìwà tí ó le bí àrá. Àti Jòhánù àti Jákọ́bù, wọn méjèèjì wọ́n jọ ní ìwà eléyìí tó le bí àrá. Jésù yá pàṣẹ kí iná sọ̀kalẹ̀ kó jó àwọn ará Samaria run, àwọn tí Jésù fẹ́ gbàlà, àwọn tí wọ́n gbọ́dọ̀ gbọ́ ìrere Kristi Jésù, wọ́n fẹ́ pa wọ́n run. Àwọn ọmọ àrá. Ẹ̀kọ́ kan wà ń bẹ̀ tí màá fẹ́ kí a sáré dìmú kó tó di wípé á dé ìkóríta tá a ti ṣe àgbéyẹ̀wò ohun tí ìgbé ayé Jòhánù tó kọ́ wa. Bí Jésù bá lè fún wọn ní orúkọ àwọn ọmọ àrá, mélòó mélòó la fẹ́ pe ti àwa aránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé bí èpè bí èpè táì ní sùúrù, ẹ̀mí wa lámọ̀ fọ́ gbá orí bẹ́ẹ̀ nìkan bá ṣẹ̀wà pé àfi tí Ọlọ́run ọba pè mí, màá fi anointing mi yà ní wèrè. Sáà ẹ má fa anointing yín yà ní wèrè. Orúkọ tí Jésù fún wọn yìí, Jésù fi bá wọn wí ni. Jésù fi bá wọn wí ni nínú tí Jésù rí nínú ìwà àti ìṣe wọn. Ẹ gbọ́ mi, kò sí èrè kankan tí Jésù fẹ́ jẹ lórí ẹnìkan tó sẹ̀yìn tẹ́ gbàdúrà pé kó kú. Èrè kí ni Jésù fẹ́ jẹ? Ẹ́ Jòhánù àti Jákọ́bù ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n sọ fún Jésù pé kí Jésù ò já wọn pe iná sọ̀kalẹ̀ káwọn pa àwọn èèyàn yìí. Bí wọ́n bá pe iná sọ̀kalẹ̀, bí àwọn èèyàn yìí bá kú tí iná pa wọ́n, kí ni èrè Kristi Jésù? So ẹ rí i pé Jésù ò fọwọ́ sí i. Màá fi òróró mi ṣe òróró orí mi ṣépè fún, màá fi ànáìtì orí mi jà ní wèrè, màá jẹ́ kó mọ̀ wípé ẹni èpè Ọlọ́run ni mí. Èyí tí Jésù ọba ti ní jèrè nú gbogbo àwọn ohun tí ẹran ara ń tì wá ṣe, Jésù ò ní ṣe é. Jésù ò ní ṣe é, bẹ́ẹ̀ sì ni kò ní fọwọ́ sí i. Hallelujah. À ń tẹ̀síwájú o nínú ìdí tí Jésù fi fún wọn ní orúkọ àwọn ọmọ àrá. Ìkejì, agbára dídáhùn àti ìgboyà wọn. Agbára dídáhùn àti ìgboyà wọn. Orúkọ náà tún lè tọ́ka sí bí wọ́n ṣe jẹ́ ènìyàn tó ní agbára nínú ọ̀rọ̀ sísọ àti ìgboyà láti jẹ́rìí sí ìyìn rere, gẹ́gẹ́ bí àrá ṣe máa ń sán pẹ̀lú agbára.
Iṣẹ́ ìránṣẹ́ wọn náà lágbára tó bẹ́ẹ̀ gẹ́. Ìkẹta, ìfẹ́ wọn fún iṣẹ́ ìránṣẹ́, ìfẹ́ tí wọ́n ní fún iṣẹ́ ìránṣẹ́. Jésù mọ irú ẹni tí wọ́n jẹ́. Jésù mọ̀ pé wọ́n ní ìtara lóòótọ́, bí ó tilẹ̀ jẹ́ pé ìtara wọn yìí nílò ìtọ́sọ́nà. Ìtara wọn yìí ó nílò ìtọ́sọ́nà, ó nílò kí wọ́n rẹ̀ ńlẹ̀, ó nílò kí Jésù ó bá wọn wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n ìtara wọn yìí yóò jẹ́ ohun èlò pàtàkì fún títan ìyìn rere kálẹ̀. Ohun tí wọ́n bá fi máa lo ìtara wọn yìí láti pa àwọn ọ̀tá run, wọ́n á gbọ́dọ̀ máa lò ó fún ohun tí wọ́n fi máa jèrè ọkàn fún Kristi. Hallelujah. Mo wí pé ṣùgbọ́n ìtara wọn yìí yóò jẹ́ ohun èlò pàtàkì fún títan ìrere kálẹ̀. Ní kúkúrú, orúkọ náà jẹ́ àpèjúwe ìwà wọn tó kún fún agbára, ìtara àti ìgboyà, èyí tí Jésù padà tún ṣe sí rere láti lò fún ògo rẹ̀. Jésù tún ṣe, kò lè máa bá a lọ bẹ́ẹ̀. Ọ̀nà wo wá ni Jésù gbà tún ṣe? Ọ̀nà wo sì ni ó gbà farahàn náà ayé Jòhánù àti Jákọ́bù? Inú ẹ̀kọ́ yìí náà láti rí. Àwọn tí wọ́n ń bẹ Jésù lónìí pé kí Jésù jẹ́ kí àwọn pa àwọn ará Samaria run, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé Apostle Jòhánù padà kéde ohun tí à ń pè ní ìfẹ́ pípé? Àákàn nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí. Ẹ̀yin ará, ẹ já lọ wo ìwé Lúùkù orí 5, Luke, okay, Lúùkù orí 9, ẹ já ka orí 9, Lúùkù orí 9, ẹsẹ̀ 51 sí ẹsẹ̀ 56. Ẹ já kà. Ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run náà wípé, ó sì ṣe nígbà tí ọjọ́ àti gba Jésù sókè pé, ó gbé ojú rẹ̀ lé láti lọ sí Jerusalem. Ó sì rán àwọn oníṣẹ́ lọ sí iwájú rẹ̀. Nígbà tí wọ́n lọ, wọ́n wọ ìletò kan tí í ṣe ti àwọn ará Samaria láti lọ pèsè sílẹ̀ de Jésù. Àwọn ará Samaria ò sì gbà, nítorí tí ojú rẹ̀ dàbí ẹni pé ó ń lọ sí Jerusalem. Wọn ò gbà kí Jésù ó wọ ọ̀dọ̀ àwọn, wọn ò gba Jésù lálejò. Ẹsẹ̀ 54, ẹsẹ̀ 54, ó wá wípé nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àwọn ọmọ ẹ̀yìn Jésù, Jákọ́bù Jòhánù rí, wọ́n mọ̀ọ́mọ̀ dákọ méjèèjì, Jákọ́bù àti Jòhánù, tí wọ́n rí tó ṣẹlẹ̀ yìí, wọ́n ní, "Olúwa, ìwọ kò jẹ́ kí àwa kí ó pe iná láti ọ̀run wá, kí a sì run wọ́n, kí a run wọ́n, kí a run wọ́n lúlú bí Èlíjà ti ṣe, bí Èlíjà ti ṣe, bí Èlíjà ti ṣe." Èlíjà tó pe iná sọ̀kalẹ̀ tó run àwọn wòlíì Báálì. Sáwọn pàwọn náà ń kọ lónìí, wòlíì Èlíjà pe iná lókè. Hallelujah. Èlíjà pe iná lókè, náà ṣe kí ni? Iná sọ. Àwọn wòlíì Báálì náà pe tiwọn, iná sọ̀kalẹ̀. Kí wá ní Èlíjà ṣe lẹ́yìn náà? Ó pa gbogbo àwọn wòlíì Báálì. Hallelujah. Ẹ ṣeun jàre. Wòlíì Báálì pe iná lókè nínú èrò rẹ̀ kí iná lè jó ẹbọ. Ìtìjú bá wòlíì Báálì pẹ̀lú Ọlọ́run rẹ̀, iná kò jó ẹbọ. Àti mọ̀nà mẹ́lìjà ní gbogbo ìgbà tógùn bá dé, àti mọ̀ mi máa dúra o, jẹ́ kó gbé mi Ọlọ́run mi. Praise the Lord. Àwọn ọmọ ẹ̀yìn Jésù, wọ́n rán Jésù létí. Àwọn ará Samaria àti ọgbà yìí, jẹ́ káwa náà pená karùn wọn bí Èlíjà ti ṣe lákòókò rẹ̀. Kì í ṣe àwọn wòlíì Báálì nìkan ó ní Èlíjà pa. Èlíjà ní orí ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀ láti wàásù fáwọn èèyàn yìí, láti bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n ó pa wọn. Èrè kí wà lọ́lọ́run jẹ́ mbẹ̀? Èrè kí lọ́lọ́run jẹ́ wípé ẹ̀ wòlíì Èlíṣà gbẹ̀mí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn yìí? Ó pé wòlíì yìí torí pé yóò mú kí òkìkí rẹ̀ ọkàn, ṣùgbọ́n kò pé Ọlọ́run. Bí Jésù bá run àwọn ará Samaria, kí ni èrè tí Jésù fẹ́ jẹ? Ẹnìkan lónìí náà tó ṣe àwálẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tá a ní kó kú, ọyá kú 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 kú, bàbá wa kú, kí ló fẹ́ dà fún Ọlọ́run?
Èrè kí ni Ọlọ́run fẹ́ rí lórí rẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run wípé inú Olúwa ò dùn pé kí ẹlẹ́ṣẹ̀ ò kú. Lónìí àwa ń gbàdúrà pé kí wọ́n ó kú. Jòhánù àti Jákọ́bù bi Jésù léèrè, jẹ́ á pe iná sọ̀kalẹ̀ kó run wọ́n. Jésù ọgbà. Kí ni Jésù wá sọ? Ẹsẹ̀ 55, 55. Ṣùgbọ́n Jésù yí padà, ó bá àwọn méjèèjì wí. Jésù bá Jòhánù àti Jákọ́bù ẹ̀gbọ́n rẹ̀, ó bá wọn wí, ó ní, ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín. Ẹ̀mí tí ń bẹ nínú yín kìí ṣe tiná. Ẹ̀mí tí ń bẹ nínú yín kìí ṣe tí ń pa nírun. Ẹ̀mí oore ọ̀fẹ́ fún ìgbàlà ni. Ẹ̀mí tẹ́ fi wàásù wọnú Samaria ni. Àwọn tó kọ̀ mí lónìí tí wọ́n gbà mí lálejò yìí, tí wọ́n sì padà fi ayé wọn fún mi. Ẹ̀mí tí ń bẹ nínú yín nù kìí ṣe ẹ̀mí tí ń pa bí kò sí ẹ̀mí tí ń gbà á là. Ẹsẹ̀ 56, Jésù wípé nítorí ọmọ ènìyàn kò wá láti pa ẹ̀mí ènìyàn run bí kò sí àti gbà á là. Wọ́n sì lọ sí ìletò míì, wọ́n lọ sí ìletò míì. Ìdí tó ṣeé ṣe nítorí ìwà ìgbónára wọn, ìbínú wọn, tó ṣeé ṣe kí Jésù fún wọn ní orúkọ àwọn ọmọ àránù, Sons of Thunder. Ẹ jẹ́ wá wo iṣẹ́ ìránṣẹ́ Jòhánù. Bó o wá ní iṣẹ́ ìránṣẹ́ Jòhánù ṣe rí lẹ́yìn àjíǹde Jésù àti ìgòkèrè ọ̀run rẹ̀? Jòhánù kó ipa pàtàkì nínú ìjọ àkọ́kọ́. Jòhánù tó bẹ Jésù fún lẹ́gbẹ́ kí náà sọ̀kalẹ̀ kó pa àwọn ọ̀tá Jésù run. Lónìí ó wá di ajíyìn rere, ó wá di àpọ́sù Jésù tóun náà ṣiṣẹ́ takuntakun nínú ìjọ láti mú ọ̀pọ̀lọpọ̀ ọkàn ẹlẹ́ṣẹ̀ wá sí ọ̀dọ̀ Kristi. Ẹ jẹ́ á wo bí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ṣe rí. Àkọ́kọ́, Jòhánù wà pẹ̀lú Pétérù ní ọjọ́ Pentecost nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 14, àti ní àkókò ìwòsàn arọ kan ní tẹ́ḿpìlì, ojú rẹ̀ ló ṣe. Ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 3 ẹsẹ̀ 1 sí 10 láti rí. Ìkejì, Jòhánù jẹ́ ọ̀kan nínú àwọn tí ó jẹ́rìí sí Jésù níwájú àwọn aláṣẹ Júù. A ó rí ẹ nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 22. Ìkẹta, Jòhánù tẹ̀síwájú láti wàásù ìrere pẹ̀lú agbára. Jòhánù àpọ́sítélì ní o, ó sì jẹ́ ọ̀kan nínú àwọn òpó ìjọ ní Jerusalem. A ó rí ẹnu ìwé Gàlátíà orí 2 ẹsẹ̀ 9. Ìkẹrin, ìtàn fi hàn pé Jòhánù lọ sí Éfésù ní apá ilẹ̀ Éṣíà, níbi tí ó ti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìtàn fi hàn pé Jòhánù lọ sí Éfésù ní apá ilẹ̀ Éṣíà, níbi tí ó ti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ìkarùn-ún, Jòhánù yìí tí a pè ní Apostle John yìí, ó ní ó kọ ìwé ìrere Jòhánù, ó ní ó kọ àwọn ìwé lẹ́tà rẹ̀, ìyẹn ìwé lẹ́tà wẹ́wẹ́ tí a pè ní ìwé Jòhánù kìíní, ìwé Jòhánù kejì, ìwé Jòhánù kẹta. Ẹ rí i pé ó ṣiṣẹ́ takuntakun. Pabambarì rẹ̀, Jòhánù ìkan náà ó ní ó kọ ìwé Ìfihàn. Àwọn ìwé wọ̀nyí jẹ́ ẹ̀rí pàtàkì sí ìgbàgbọ́ Jòhánù àti ìfarajìn rẹ̀ àti ìfẹ́ rẹ̀ sí Jésù Kristi. Ẹ wá jẹ́ á wo bí Jòhánù ṣe kú, bí Jòhánù bó ṣe kú. Jòhánù ní àpòstélì kan ṣoṣo nínú àwọn àpòstélì Jésù tí kò kú ikú ajẹ́rìíkú. N tá pè ní ajẹ́rìíkú ni àwọn tí wọ́n pa nítorí ìyìn rere. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn Jésù tí wọ́n jẹ́ àpòstù Jésù 12 ló jẹ́ wípé 11 nínú wọn ò fọwọ́ rọrí kú. Ṣùgbọ́n Jòhánù yìí òun rí oore ọ̀fẹ́ pé kó kú ikú tiẹ̀, kò kú ikú ajẹ́rìíkú gẹ́gẹ́ bí àwọn ìtàn àtọwọ́dọ́wọ́ ìjọ ṣe wí. Àkọ́kọ́ nu o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n lé Jòhánù lọ sí erékùṣù Patmos tí a pè ní Patmo. Ìdí pàtàkì tí wọ́n fi lé àpòstù Jòhánù lọ sí erékùṣù yìí, Ó ní nítorí ìgbàgbọ́ rẹ̀ nínú Jésù Kristi àti bí ó ṣe ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tó ṣe tí wọ́n fi lé kúrò ní ìlú nìyẹn o. Kẹta, ẹ̀rí Bíbélì. Tí a bá wo ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 9, ó rí bẹ́ẹ̀. Jòhánù fúnra rẹ̀ sọ ìdí rẹ̀ nínú ìwé ìfihàn pé èmi Jòhánù, ó wípé mo wà ní erékùṣù tí à ń pè ní Patmo nítorí ọ̀rọ̀ Ọlọ́run àti nítorí ẹ̀rí Jésù Kristi. Èyí fi hàn gbangba pé iṣẹ́ ìwàásù rẹ̀ òní ó fa ìgbèkùn eléyìí tó lọ. À ń sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe lé sí erékùṣù Patmosi. Ìkẹrin, ìpọ́njú rẹ̀ lábẹ́ olúọba Domitiani ní nǹkan bí ọdún 90 sí ọdún 95 AD, yẹn lẹ́yìn ikú Olúwa wa. Olúọba Róòmù tí orúkọ rẹ̀ ń jẹ́ Domitiani bẹ̀rẹ̀ sí ní ṣe inúnibíni sí àwọn Kìrìsìtẹ́nì. Domitiani fẹ́ kí gbogbo ènìyàn máa jọ́sìn òun gẹ́gẹ́ bí Ọlọ́run, ṣùgbọ́n Jòhánù àti àwọn Kìrìsìtẹ́nì yòókù wọ́n kọ̀ láti ṣe bẹ́ẹ̀, nítorí pé Jòhánù jẹ́ olórí pàtàkì nínú ìjọ àkọ́kọ́. Wọ́n lé lọ sí erékùṣù Patmọ́sì láti yà á sọ́tọ̀ kí ó má bàa lè mọ wàásù mọ́ fún àwọn ènìyàn. Ẹlẹ́ẹ̀karùn-ún, Patmọ́sì gẹ́gẹ́ bí ibi ìfìyàjẹni. Erékùṣù Patmọ́sì jẹ́ ibi tí àwọn ará Róòmù tí wọ́n máa ń lé àwọn ẹlẹ́wọ̀n tàbí àwọn tí wọ́n bá kà sí ọ̀tá ìjọba, ibi tí wọ́n máa ń lé wọn sí. Ó jẹ́ erékùṣù tí ó kún fún òkúta tí ó sì jìn sí àárín ìlú láti jẹ́ kí ìyà jẹ ẹni tí wọ́n bá lé lọ síbẹ̀, torí pé ibẹ̀ jẹ́ aṣálẹ̀, ó jẹ́ ibi tí kò sí oúnjẹ. Ṣùgbọ́n ẹ gbọ́ o, ohun tí àwọn ọ̀tá rò pé yóò jẹ́ ìparun fún Jòhánù ni Ọlọ́run wá padà lò fún ògo rẹ̀. Níbẹ̀ ni Jòhánù ti rí ìran tí ó kọ sínú ìwé tí à ń pè ní ìwé ìfihàn lónìí, èyí tí ó jẹ́ ìwé tí ó kẹ́yìn nínú Bíbélì. Lẹ́yìn ikú olúọba Domitiani, wọ́n dá Jòhánù sílẹ̀, ó sì padà wọ ìlú Éfésù. Ẹ̀kẹ́ hallelujah. Ìkẹfà, lẹ́yìn ikú Domitiani, wọ́n ti dá Jòhánù padà sí, wọ́n ti dá Jòhánù, wọ́n ti dá padà, wọ́n sì dá sílẹ̀, ó ti padà sí Éfésù níbi tí ó ti kú ní àgbàlagbà. Jòhánù dàgbà kó tó di pé ó kú, kó tó di pé ó kú, ó dàgbà ní ọdún 90 sí ọdún 95 AD. Ìkeje, ìtàn kan wà tí ó sọ pé wọ́n gbìyànjú láti sọ Jòhánù sínú òróró gbígbóná, ṣùgbọ́n tí òróró náà kò jó lára, tí Ọlọ́run sì gbà á là. Ìkẹjọ, Jòhánù kú ikú ara rẹ̀ nígbà tí ó tó àkókò fún. Òun nìkan ṣoṣo ní ìtàn sọ fún wa pé wọn ò pa gẹ́gẹ́ bí ajẹ́rìíkú bí àwọn àpòstélì tí ó kù, tí ó sì tún jẹ́ wípé òun tún ni àpòstélì tí ó pẹ́ jùlọ láyé ní àkókò náà. Ṣùgbọ́n ìtàn jẹ́ á mọ̀ pé wọ́n sọ sínú òróró gbígbà, inú epo gbígbà. Wọ́n gbé agbádá ńlá kaná, wọ́n da òróró sí, wọ́n sì sọ Jòhánù síbẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí ó pa á lára. Ẹ já wa lọ wo àwọn ẹ̀kọ́ tí ìgbé ayé Jòhánù tó kọ́ wa. Èyí sì ni a fi parí ìtàn nípa ìgbé ayé Jòhánù. Ìgbésí ayé àpọ́sítélì Jòhánù kún fún àwọn ẹ̀kọ́ iyebíye tí ó lè ràn wá lọ́wọ́ nínú ìgbé ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn ẹ̀kọ́ pàtàkì náà nìyí. Àkọ́kọ́, ìyípadà ìwà, transformation. Jòhánù bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àrá, son of the thunder, ẹni tí ó ní ìwà gbígbóná, ìgbónára, ìkanra. Ṣùgbọ́n nípasẹ̀ ìbákẹ́gbẹ́ rẹ̀ pẹ̀lú Jésù, ó yí padà di àpòstélì ìfẹ́. Èyí kọ́ wa pé kò sí irú ìwà tí ó le tí agbára Ọlọ́run kò lè tó ṣe nínú ayé wa.
Ẹni tá a mọ̀ sí oníbínú tẹ́lẹ̀, ìgbà tí orí ọ̀fẹ́ dé, ìbínú yìí mọ̀ lọ. Ẹni tí a mọ̀ sí onítara láti pa ẹ̀mí run, ìgbà tí orí ọ̀fẹ́ dé, ọmọdé ẹni tí à ń lò láti gba ọkàn là. Ìkejì, ìdúróṣinṣin àti ìgboyà, loyalty and courage. Nígbà tí wọ́n kan Jésù mọ́ àgbélébùú, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn mìíràn tí wọ́n ti sá lọ nítorí ẹ̀rù, Jòhánù nìkan ni àpòstélì tí ó dúró títí tí Kristi fi kú ní orí àgbélébùú, John 19:26. Èyí kọ́ wa láti jẹ́ adúróṣinṣin sí Ọlọ́run ní àkókò ìṣòro. Ìkẹta, ìjẹ́ pàtàkì ìfẹ́, the importance of love. Nínú gbogbo ìwé tí Jòhánù kọ, Jòhánù tẹnumọ́ ọ̀rọ̀ ìfẹ́. Ó kọ́ wa pé Ọlọ́run jẹ́ ìfẹ́. Jòhánù tó ti fẹ́ pa àwọn ará Samaria run tẹ́lẹ̀, ṣùgbọ́n tí Jésù tún ìwà rẹ̀ ṣe, ọmọ àrá tí ó wá di onítara láti gba ọkàn là. Tí a bá lọ wòwe Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 8, á rí bí ọkùnrin ṣe tẹnumọ́ ìdí tó fi yẹ kí a kún fún ìfẹ́ láàrin ara wa. Ẹlẹ́ẹ̀kẹrin, ìtẹríba fún ìpè Ọlọ́run, obedience to God's call, obedience to God's call, ìtẹríba fún ìpè Ọlọ́run. Nígbà tí Jésù pè é lẹ́bàá òkun, Jòhánù fi ọkọ̀ àti iṣẹ́ apẹja rẹ̀ sílẹ̀ lójú kan náà láti tẹ̀lé Jésù. Èyí kọ́ wa láti jẹ́ olùgbọ́ràn sí ìpè Ọlọ́run láì jáfara nínú ohun yòówù tí a bá máa ṣe lọ́wọ́. Ọ̀pọ̀ ni Ọlọ́run ti pè, ṣùgbọ́n tí ó jẹ́ wípé wọ́n sì ń ṣagídí. Hallelujah. Bọ́yọ̀ wà náà àwọn tó ti ń gbọ́ ìpè, ṣùgbọ́n tí ó sọ wípé o ò tí ì ṣetán, o ò tí ì ṣetán. Ewu ni, ewu ni, ewu ni. Ọlọ́run tó dá ní ẹlẹ́dẹ̀ẹ́ ni ò lè pé ní ká sọ pé àráyè tàbí ká sọ pé àṣetán. Ẹ̀yẹn wo Jòhánù, ẹsẹ̀kẹsẹ̀ tí Jésù sọ, òun náà ni ó sì dìde láti tẹ̀lé Jésù. Ìfaradà nínú ìpọ́njú, endurance in suffering. Jòhánù farada ìgbèkùn ní erékùṣù Patmosi nítorí ìyìn rere. Dípò kí ó kùn tàbí kí ó juwọ́ sílẹ̀, ó lo àwọn àkókò náà láti tẹ́tí sí Ọlọ́run, èyí tí ó fa ìfihàn ńlá tí ó rí nínú ìwé ìfihàn. Èyí kọ́ wa pé Ọlọ́run lè lo àkókò ìṣòro wa láti fún wa ní ìran ọ̀tun. Hallelujah. Ìwọ ọmọ Ọlọ́run tó ń la ohun tí ó lágbára kọjá, Ọlọ́run ó lo àkókò yìí láti bá ayé rẹ pàdé. Yóò sì lo àkókò yìí láti mú ohun tó dára jáde nínú ayé rẹ. Lẹ́yìn òkùnkùn biribiri yìí, ìmọ́lẹ̀ yóò sì tàn sí ayé rẹ lórúkọ Jésù. Ẹlẹ́ẹ̀kẹfà, ìfọkànsìn sí Jésù, devotion to Jesus. Jòhánù ni a mọ̀ sí ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Èyí kò túmọ̀ sí pé Jésù kórìíra àwọn yòókù, ṣùgbọ́n ó fi hàn pé Jòhánù súnmọ́ Jésù pẹ́kípẹ́kí. Èyí jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa láti lè ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Báwa náà bá ṣe súnmọ́ Ọlọ́run tó láṣẹ mọ́nú rẹ̀ sí, bẹ́ẹ̀ náà ni yóò sì ṣe súnmọ́ àwa náà, tí yóò sì tún lò wá tayọ ọ̀pọ̀ àwọn ènìyàn tí ó farahàn wá, tá a tún rí ìran tí ó yàtọ̀ bí Jòhánù náà ṣe rí ìran tí ó yàtọ̀ ju àwọn tí wọ́n jọ jẹ́ akẹgbẹ́ lọ nínú iṣẹ́ Olúwa. Gbogbo àwa tí a ti ní àǹfààní láti gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, kí ni tí àwa náà, kí ni tá à ń dúró ṣe? Ìpè náà jáde sí ọ náà lónìí. Gba Kristi, gba iṣẹ́ rẹ̀ gbọ́. Bọ́ bá pè ọ́, ìwọ náà ṣe tán láti dáhùn. Rántí o, kò sí ẹnikẹ́ni nínú ẹran ara yìí tí ó lè rí àwíjàre wí tàbí tí ó lè kọsẹ́ fún Ọlọ́run, tàbí tó lè kọsẹ́ fún Ọlọ́run. Kò sí ẹnìkan tó kọsẹ́ fún, tó gbè fún rí o. Ojú Jòhánù rí o, ṣùgbọ́n Ọlọ́run gbà á. Ẹ gẹ́gẹ́ bí ìtàn àtọwọ́dọ́wọ́ ó ṣe sọ fún wa, wọ́n sọ sínú epo gbígbá, ṣùgbọ́n Ọlọ́run gbà á. Gbogbo ẹ̀yin náà tẹ̀ ń la àwọn àkókò tó lè kọjá lọ́wọ́lọ́wọ́ ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, mo gbàdúrà lórúkọ ti Jésù Kristi, Ọlọ́run yóò gbà yín. Audio ẹ̀kọ́ yìí wà, àwọn ìlànà ìfọwọ́kọ rẹ̀ ó wà, PDF ẹ̀ wà lọ́fẹ̀ẹ́ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tí a bá fẹ́ láti gbà á. Ẹ wá darapọ̀ mọ́ WhatsApp group Iléeṣẹ́ ìránṣẹ́ yìí, níbi tẹ́ ti máa ní àǹfààní láti máa gba àwọn ọ́díò, fídíò, PDF ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ó ti iléeṣẹ́ ìránṣẹ́ yìí jáde gbà. A ó tún máa pàdé ní ọjọ́ 8 níbi táwọn ti máa ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbé ayé Jákọ́bù tí ó jẹ́ ẹ̀gbọ́n Jòhánù tí a ṣe àgbéyẹ̀wò ìtàn ìgbé ayé rẹ̀ lónìí. Orúkọ mi ni Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀. Ẹ wà ní abẹ́ orí ọ̀fẹ́ Kristi Jésù. Ó dàbọ̀.